Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èdè ayé tèmi àti ẹ bá jọ ṣe clear ni máa fi bẹ́ẹ̀ sọ tòótọ́. Ètò ni máa sọ. Mi ò wà pẹ̀lẹ́ anybody. Àwẹ̀ ni mò ń gbà. Tó bá dé lórí péjì ẹ báyìí, spirit mi ò kí allow mi. Boyfriend mi máa sọ pé kí ló ṣe mí, mo ní mo ti lọ sórí péjì Lizzy. Ẹlẹ́dàá mi ò gbà á. Mi ò mọ bí mo ṣe fẹ́ súnmọ́ ẹ ní gbogbo ìgbà tí mò ń gbàwẹ̀. Mo ò hate ẹ, mo ò lọ bẹ́ anybody ṣe. Mo kàn ń gbàwẹ̀ ní. Everybody tó ṣẹ̀ mí, mo dáríjì wọ́n. Mo let go. Kò sẹ́ni tó ṣẹ̀ mí mọ́. My heart is free to anybody. My heart is open, which is what I needed for my own health. Mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé mo ò kí ń hate èèyàn. Mo wá ní a lot of hate nínú ọkàn mi. Mi ì lè sùn, mo ò kí ń sùn. Mo wá kí ń sùn. Mo ò lè ṣe normal things mọ́. Mi ì lè lọ sí ṣọ́ọ̀bù mi. Mi ì lè tajà. Gbogbo nǹkan bẹ́ẹ̀ sì ní bàjẹ́ because mi ò hate èèyàn. Gbogbo nǹkan ló fún mi, gbogbo oògùn ló ti fún mi, kò sí nǹkan kan tó ṣiṣẹ́. I say, what did I need? The only thing I need is forgiveness. Just forgive them and let it go. Ìwọ ní kó tí o ò lè forgive wọn o, kò yẹ kó máa forgive wọn. But it's affecting my health. You are not looking after my health. What did I need? Nígbà tí mi ti kú, why mi ṣe ní forgive? I need forgiveness. I need to forgive them. Everything go, everything. When I go to God, I forgive everybody. I left no single thing in my heart. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Ọlọ́run ọba ń gbọ́. Kò sẹ́ni tó ṣẹ̀ mí mọ́. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Ìwọ wò bí àǹkan burúkú ni kí n máa sọ fún ẹ pé kò sẹ́ni tó ṣẹ̀ mí. Lọ́dọ̀ títí ẹ, tá bá sọ fún ẹ báyìí pé kò sẹ́ni tó ṣẹ̀ mí, wàá nítorí ẹ̀ lọ ṣe attack mi. No, kò sẹ́ni tó ṣẹ̀ mí. The God that I serve said kò sẹ́ni tó ṣẹ̀ mí. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Kò sí. Wáyé tí mo ṣe lè sọ síta pé kò sẹ́ni tó ṣẹ̀ mí? Wá bẹ̀ sí ní mi sínú. Ó fi pé èpè tó bá ṣe fáwọn ọmọ mi, they are not any èpè. Nínú ọ̀sẹ̀ yìí, ní àtijọ́ tẹ́ ti lọ jẹ babaláwo ẹbọ tó lọ jẹ nínú ọ̀sẹ̀ yìí, èmi sì ṣàdúrà fọmọ ẹ̀. Mo sì kọ́ọ̀tì kínní yẹn kò yẹ ẹ, because ọmọ yìí ò ń ṣe ní èpè lọ́dọ̀ ti tèmi, but lọ́dọ̀ ti tiẹ̀ tó ń ré èpè fáwọn ọmọ tèmi, ó mọ̀ pé mo máa jẹ́ fún wọn ni. Ìwọ ló mo máa jẹ́ sí i, kò ń ṣe èmi. In as much tó yẹ pé ọmọ títí ẹ wà ní òrùlú ẹ, ó wà ní abẹ́ ibi tó ti ń ṣépè, tí ẹ ló máa jẹ́ náà. Òun ló ní, kò ń ṣe fáwọn ọmọ mi tèmi. Mi ò lè bẹ́ẹ̀ ṣe. Ó ti ṣe mistake. Ṣe first time tó wá fún mi yẹn, tó gbé àwọn ọmọ mi ṣépè, wọn ò sọ fún ẹni, wọn ò ní bẹ́ẹ̀ ṣe títí láéláé. Ibẹ̀ lèmi àti ẹ ti dọ̀tá. Ó yẹ kó mọ gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ yẹn, tó lọ ń pelé, tó ń pe tọ̀hún kán bẹ̀ mí, mi ò lè bẹ́ẹ̀ ṣe. Ó ti go too far. Ìyálàyà ẹ̀ àlejò ṣe. Indeed, even in the nearest future, èmi àti ẹ máa jọ́ta for life ni. Òye ẹ̀, ṣùgbọ́n ẹ̀wọ̀n ló máa parí ayé ẹ̀ sí Lizzy. Ṣó ti rí ọmọ Làṣìṣì tó wá fún yẹn? Ìyá ò ní jẹ tán. Ọlọ́run, you are a scapegoat. Ó ti jẹ́ kán fi ẹ́ ṣe scapegoat. Ó ti rí ìyá ẹ̀, ó máa máa ṣàṣìṣe títí láéláé. Ó ti rí nǹkan kan, ó ti rí anything. Ṣebí mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé Gistlover kò kí ń ṣe Ìyábọ̀ Òjó. Tí èèyàn bá ti wà láyé, Amebo gist, ṣebí ó sọ pé ìyàwó Tẹ́ríba tó wà ní London ló ní Amebo gist. Ó ní ìyàwó Tẹ́ríba tó wà nínú London, òun ló ní. How come tó ṣe jẹ́ Ìyábọ̀ Òjó nísìn? Ó ní ìyàwó Tẹ́ríba tó wà nínú London, òun ló ní. Olóhùn ló ní kinní yẹn, lóhùn ló ní Amebo gist. How come tó ṣe jẹ́ Ìyábọ̀ Òjó?
Ìyàwó Tẹ́ríba tó wà ní London, òun ló ní Gistlover. How come tó ṣe wá jẹ́ Ìyábọ̀ Òjó? How come tó ṣe jẹ́ Ìyábọ̀ Òjó? Tó bá ti ní, tó bá ti hate èèyàn báyìí, ọmọ ẹ̀ wà hate ẹ̀. Ojoojúmọ́ ló fi ń ṣépè fáwọn ọmọ Ìyábọ̀ Òjó, every blessed day. Lady yìí ò dẹ̀ fi one day kò fi ṣépè fáwọn ọmọ ẹ̀ rí, kò fi one day ṣépè fún ẹnikẹ́ni tó súnmọ́ ẹ̀, kò fi one day stage show fún ẹnikẹ́ni tó súnmọ́ ẹ̀. Tí Amebo Gist bá like Ìyábọ̀ Òjó, ṣé ti yẹ ń sìn? Ìyábọ̀ Òjó ò ṣe show tí àwọn èèyàn lè máa pick láti lè máa hate ẹ̀. You don't understand. O ò ní lifestyle tí Ìyábọ̀ ní. Ìyábọ̀ Òjó bó ṣe wà yẹn, kò kí ń ṣe show, kò ń gbé comment àwọn èèyàn láti wà. Ó mọ bó ṣe máa ń bọ́ àti Ìyábọ̀ Òjó jẹ́ lórí social media ni. Ó ti rí Ìyábọ̀ Òjó kó lọ gbé comment yẹn kó máa ṣe show fún wọn? No. Bóyá Amebo Gist náà kò bá máa ba tiẹ̀ náà jẹ́, because àwọn nǹkan tó ń ṣe, àwọn èèyàn tó bá mọ ọ̀rọ̀ kọ, tó mọ nǹkan ṣe, ó ti yẹ, wọ́n á fi ọ̀rọ̀ ba tiẹ̀ jẹ́, wọ́n á fi nǹkan àwọn update, wọ́n á fi ba tiẹ̀ jẹ́, because ọ̀rọ̀ burúkú ni ẹ́, èèyàn burúkú ni ẹ́. Ò ń ṣèyàn, I'm telling you, ó kì í ṣèyàn, èèyàn burúkú ni ẹ́. I'm not a woman being. Ah, èpè tó ṣe fún ọmọ yẹn ti pọ̀ jù o. Èmi a ní ìgbà tẹ́ni yẹn kọ́ tiẹ̀ fún mi lásán, mo sọ fún ẹni yẹn pé kó má try ẹ̀ mọ́, kó má ṣe bẹ́ẹ̀ mọ́. No, is not available yet. A ní àwọn fọpọ̀ wọn tá a fẹ́ gbé wá pọ̀ gan. Not available next month. Wọ́n ti dé UK ní next month. No, it's not available. Mo fẹ́ pé àwọn tó máa tán ní one month. Bí wọ́n kò pọ̀ gan. Not available. Mo pé so many of them. Àwọn ọmọ tó ń fọ yẹn, wọn ò tí pọ̀ because wọn ò tí padà síbi iṣẹ́. Tẹ́lẹ̀ lọ ṣe ní delay. Kò sí àwọn tó ń fọ wọn pọ̀. Lọ ó ti dè má ti fọ tán. Ọlọ́run, mo máa ṣépè fún gbogbo èèyàn tó máa ṣépè, á tún gbé àfáà dìde tó máa máa kọrin fún ẹ, tó máa máa fi wàásù Ọlọ́run bó ẹ. Ayé ẹ wà lójú kan náà ni, ayé ẹ wà lójú kan náà ni. The only thing tó lè reset brain ẹ, àfi tó máa tì ẹ mọ́ prison, Coronation Center prison ní Nàìjíríà yìí. Ó dìgbà tó máa fi ẹ́ síbẹ̀, ibẹ̀ ni orí ẹ máa fi settle. Tó ń gba fóònù lọ́wọ́ ẹ, tó fi ẹ́ sínú rehab Coronation Center fún so many years, ibẹ̀ ló máa ti kọ́gbọ́n. Tó bá jáde, wọn bí ẹrẹ kò hate anybody, wọ́n á máa love àwọn èèyàn ni. Wọ́n á kojú padà, ó máa padà sí ijó tó ń jó yẹn ni láti máa lọ tajà. Gbogbo nǹkan la sọ. Tó bá padà, àwọn ti bà gbogbo business ẹ jẹ́, wọ́n ti lé gbogbo èèyàn lára ẹ. Mo ní kò matter, ó lè máa ṣorí burúkú báyìí kí anybody súnmọ́ ẹ. Àwọn èèyàn olóríire wọn ò ní súnmọ́ ẹ. Mo ní gbogbo ọjà tó ń tà platform ẹbí mi kí mo gbá anybody pé kó wá polówó lọ́dọ̀ mi. Títí dọ̀la mi ò gbà polówó. I'm telling you, because gbogbo nǹkan ló ń tà láyé ẹ̀. Jack of all trade ni. Ó ti yẹ yín sìn. So mo ò mọ̀ yìí tí màá gbà tó máa bí nínú. Gbogbo nǹkan ló ń tà. Ó dẹ̀ máa ń jealous. Mo dẹ̀ mọ̀ dáadáa. Mi gba ìpolówó, mi gba advert kankan, mi gba advert, nothing. Ok, màá máa fi platform mi, màá máa fi ṣe advert fún ẹ back to back. Tí bá dẹ̀ mí nìkan máa ṣe, Ọlọ́run máa máa jẹ wá. Ṣebí nígbà tí mo ṣe advert ilẹ̀ fún ẹ, ó rà àwọn èèyàn tó wá láti true mi ni tó máa máa bè lọ́wọ́ mi, Anamayowo ṣúọ̀ pé ilẹ̀ jẹ̀ ni o. Ó ṣàrí gbogbo nǹkan tí mo sọ fún wọn tó fi pasẹ̀ mi wá ra ilẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ believe ẹ mọ́. Mo ní òkè máa fi platform mi, máa fi advertise. Ìwọ máa jó, máa jójú ẹ lọ, máa advertise ọjà ẹ lọ. You are not seeing the money like before. Ìyẹn ló máa jẹ́ kí inú máa kún ẹ. The lifestyle that you are living before, you are not living to that standard anymore. Ogun kóòtù ti pọ̀jù nínú ìgbésí ayé ẹ. When you sober, God can remove everything. Every debt can be cancelled concerning your life. Every debt, every gbèsè, debt, Ọlọ́run lè cancel gbogbo ẹ̀. O ò bí gbogbo owó tó ti san fún court, o ò bí wàhálà yẹn ló máa stop ẹ̀. No, wàhálà máa tún máa wọlé mọ́ wàhálà sí ni. O bá àwọn tó dúró, àwọn tó sọ pé ó ń ṣe show fún àwọn èèyàn, tó sọ pé ó wà lọ́dọ̀ olóyìnbó kú omíyalé tó wà nínú UK, tó fẹ́ kó máa fi náírà, ó yẹ kó máa fóun ní náírà. Ó bẹ́ẹ̀ yẹn láìkẹ́ ni yẹn ń gba tọwọ́ ẹ̀ ni, wàá mọ̀ pé kò rí ṣe nínú ìlú òyìnbó. Tó bá rí ṣe nínú ìlú òyìnbó, nọ́ọ̀sì ò ní máa gba náírà lọ́wọ́ Nigerian person. Kò ní máa dúpẹ́ pé tóun bá ṣe bẹ́ẹ̀ dè wọ́n ló máa fóun láṣọ. Nọ́ọ̀sì tó pé rẹ̀ ní nọ́ọ̀sì nínú UK, táwa Nàìjíríà tún máa bọ̀. Ó tí rí nǹkan kan. Ẹ̀wọ̀n yẹn nìkan ló fìtì ẹ̀ bó di kan wọ́n ní láti gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀. Tó bá gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, wàá lọ sí prison yẹn, wàá kọ́kọ́ ya wèrè láàrin some months, wàá máa sọ̀rọ̀ kátàkátà, wàá máa ṣe yàmàyàmà, wàá wà òkè later. Wàá kọ́kọ́ gbé ẹ lọ sí prison yẹn náà. Inú prison yẹn ló máa ti learn. Inú prison yẹn ló máa ti learn, ló máa ti learn. And I'm very very sure pé láti máa abandon ẹ later ni. Gbogbo nǹkan òṣè tó sọ pé oníláyé ẹ láti máa fọ̀sẹ́lì gbogbo ẹ̀ ni, because ìgbà tó lọ bímọ lamẹ́ríkà gan kó tó dé, láti ti sáré fi owó ẹ, ó ti fi kọ́lé tí ò rí kọ́ láti donkey years. Ilé tí láti ò rí kọ́ láti donkey years, ó sáré kọ́lé fún rẹ̀ ni. Àwọn nǹkan tí láti máa fi gbogbo ṣéǹjì ẹ, because Dorcas fẹ́ gba gbogbo property ẹ tó ní ní Nàìjíríà. Ṣé kò yẹ? Ìgbà tó gbé ẹ lọ sí kóòtù ní Nàìjíríà, ó gbé gbogbo ẹ, ó gbé sórúkọ Láti, ó gbé sórúkọ Láti àti Àníkẹ́. So tó bá lọ sẹ́wọ̀n, gbogbo ẹ̀ ní Láti máa ní. Láti ló ní access sí account ẹ̀, ó ní access sí, because ó ti transfer gbogbo owó yẹn sí orúkọ Láti, because o ò fẹ́ kí kóòtù rí i pé o ní anything, o ò ní nǹkan kan lórúkọ ẹ mọ́. Wọn ibi tó ń ṣe ilé ayé ẹ dé, o ò ní nǹkan kan lórúkọ ẹ mọ́. Wọ́n bá wo orúkọ ẹ ní Nàìjíríà, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ilé ẹ̀gbọ́n ti transfer kúrò lórúkọ ẹ, nítorí pé ìgbà tí Dorcas gbé ẹ lọ, ìgbà tó sọ pé kó lọ san iye owó báyìí fún Dorcas, ó rí ó gbadà lọ sí court again. Àbí àlọ́ ṣe máa ń sọ Yorùbá yẹn? Ìgbà tó ń wọ̀ wọ́ọ̀dù owó tó máa lọ sọ fún Dorcas, kó dẹ̀ gbé ilé àti ṣọ́ọ̀bù ẹ̀ fún, ó padà, ó gbé ẹjọ́ yẹn padà sí kóòtù míì. Oníkàkà tó máa fi fún ní anything, kàkà kékun má jẹ sèse, ó máa ṣàwàdànù, ó máa fi ṣàwàdànù pé ó pì ẹ kó fi gbogbo owó yẹn kó fi ṣe court case. Dorcas ò ní rí nǹkan kan gbà. Ó dẹ̀ tún bẹ̀rẹ̀ court case míì pé o lè ṣe court case yìí fún odindi 30 years, ṣèbí tó bá wà láyé ni. Dorcas ò lè rí nǹkan kan gbà títí tí tó fi kúrò Naija, because ogun yẹn pọ̀ gan, ogun yẹn pọ̀ gan. The only thing téèyàn lè fi fight ẹ, òun ni Ọlọ́run. Ọlọ́run lèèyàn lè fi fight ẹ padà, because o máa ń ṣoògùn. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo take right step, mo take the bold step to go back to God. God is only God, is the only one. Díẹ̀ máa lọ láti ṣe eléyìí tó ń sin, máa sáré lọ gbàdúrà. God is the only one tí èèyàn lè ta sí. Ó díẹ̀ máa lọ àdúrà aago 3 ti fẹ́ lù. I'll see you guys later. Bye.